Radio Accra to the world.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana. Lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòun tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbálẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́. QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ǹjẹ́ kógókógó báyìí la máa ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ òun la máa ń gbóhùn akèrègbè. Akí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ǹjẹ́ ṣé àlàáfíà lẹ wà? Gbogbo lè kọ́. Ẹ má jẹ́ ká gbára wa lásìkò torí pé mo ní àlejò kan nínú ilé agodo lénìí. Àlejò tí mo dẹ̀ ní yìí, tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n gbé wá, ó jẹ́ nǹkan tó kani láyà díẹ̀ o. Ṣùgbọ́n Àdùfẹ́ Akéwì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀yìn èní ni ọjọ́ Monday, ọjọ́ ajé, ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Àdùfẹ́ Akéwì máa fi ewì kí wa káàbọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di pa máa tẹ̀síwájú lórí ètò tó. Àdùfẹ́, ọ̀yá, ìlú wo là ń lọ? Ewì yẹn.
Ìrẹ̀lẹ̀ ní mo pé orí mi àfìrè. Ìrè àwọlé tó mi wá, ìrè àwọlé tó yín wá. Òní ọjọ́ ajé o. Gbogbo kí wọ́n family pátápátá o. Ìrè àwọlé tó wá wá o.
Àmín, àmín.
Ajá wá filé wá sí ibùgbé o. Ajá máa bá wa gbé.
Àmín.
Ajá máa bá wa jẹ, á máa bá wa sùn, á máa bá wa jí. Ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Láì ní gbára wa lákòókò, ó wá ilé o. Ó nílé làlátẹ̀ o. Ilé làlátẹ̀ ọmọ àtẹ̀gbẹ́sùn. Ẹlẹ́gbẹ̀rẹ́ o, ẹ̀yin lọ́mọ tẹ́ bọ̀bọ̀ dín nílé o. Ẹ̀yin lọ́mọ tẹ́ bọ̀bọ̀ dín nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ikú méjì àgbẹ̀sán o. Ó di 16 àgbèje. Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ làlátẹ̀ o.
Oh.
Ọmọ làlátẹ̀, mo pẹ́ máa gbọ́ dídẹ̀nu mi. Bí lẹ́lẹ̀ bá wà ní ẹ̀wọ̀ dẹ́dẹ́, bí yàrá rẹ̀ bá wà ní ẹ̀wọ̀ ọ̀kọ̀ọ̀kan lé o. Bẹ́ẹ̀ bá wọ́n fẹ́ gboríkì láwọn bàbá ẹ̀yìn ní kúkú.
Wọ́n bá fẹ́ sọjọ́ òbí.
Sílé iṣẹ́ kí wọ́n ṣe.
Wọ́n bá ti fẹ́ sọjọ́ òbí.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọjọ́ òbí o.
Ìgbà yẹn náà máa gbọ́.
Bẹ́ẹ̀ fẹ́ ṣòkú àgbà. Ẹ dákun ẹ kàn sí wa o. À ń bẹ́ níkalẹ̀ fún yín ní sẹ́pẹ́.
Ní sẹpẹ́ sẹpẹ́ sẹpẹ́.
Ọmọ wọn níta ní kẹ́wì adùn sí ilé tí o. Fẹ́mi làdùfẹ́ o. Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyìn lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Arẹwà lóbìnrin olórí ọmọ. QH International Radio Ṣàǹtà lèmi ṣe.
Tó mo sọ fún yín, mo ní nǹkan tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Mo ní àlejò kan nínú kulu lẹ́nìí tó jẹ́ pé nǹkan tí wọ́n gbé wá, ó yá, ó yá, ẹ bá jẹ́ kí bàbá máa bọ̀, ẹ jẹ́ kí bàbá máa bọ̀ wá sí, ó yá yá, kó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, kí bàbá máa bọ̀ wá sí ayé bàbá wà wò live, kí bàbá ti gúnlẹ̀ sínú ilé agodo báyìí. Bàbá ti gúnlẹ̀ sí inú ilé agodo. Mo sọ fẹ́yìn yẹn, mo ní àlejò kan, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lórí rédíò ẹ lè má tí ì rí wọn, ṣùgbọ́n Facebook lẹ́ẹ̀ ti rójú wọn, bọ̀tẹ̀yìn tó jẹ́ pé orí rédíò lẹ́ ti ń gbọ́ wa lọ́wọ́ báyìí báyìí. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí, ọ̀rọ̀ ńlá tó jẹ́ pé a gbọ́dọ̀ mójútó, ọ̀rọ̀ ńlá tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀ dáadáa. Òun lélẹ́yìí tó ó dàbẹ́, ó dàbẹ́, kí lè wá wá báyìí, tọ̀dọ̀ yín yẹn o kó wá díẹ̀ sí. Bàbá, mo kí n pẹ́ kú dédé àsìkò yẹn, súnmọ́ microphone yẹn dáadáa.
Ẹ súnmọ́ microphone yẹn. Ẹ káàárọ̀, ẹ káàsán sà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, gbogbo ojú tó ń rí wa àti gbogbo etí tó ń gbọ́ wa níbikíbi tẹ́ wà lágbàáyé.
Ẹ ṣeun bàbá. Mo rí i pé ó ti tó bí oṣù 3 tẹ́ ẹ ti ń pè mí. Ẹlẹ́fẹ́ yọjú sí mi nínú iléeṣẹ́ wa ń bí ní QH Radio. Ẹlẹ́ni ìyá máa wá, ẹni tó bá ti ń sọ̀rọ̀ ní kíní ìyá máa kọjú sí. Ẹ bá mi wo kéèyàn yìí, ẹ bá mi wo bẹ̀. Tó bàbá, á tó bí oṣù 3, mo rí i pé tí n bá ṣe ó ti lé bí ọ̀sẹ̀ kan, oṣù 3 àti bí ọ̀sẹ̀ kan. Ẹlẹ́fẹ́ rí mi. Mo ní ètò ṣe máa ń bà mí lẹ́rù láti yọjú sáwọn èèyàn ni pé a máa ń fáwọn èèyàn ní lórí ọ̀fẹ́ àti rí wa, ṣùgbọ́n tó jẹ́ pé tí wọ́n bá rí wa tán, àwọn nǹkan tí ò yẹ ni wọ́n á máa bá wa sọ. Ẹ kọ́kọ́ ní bínú, ìdí tí mo fi ń sọ fún pé kò sáàyè, yàtọ̀ sí àwọn travelling tó wá ṣe pé mo lọ sí Saudi Arabia, mo lọ sí Egypt, mo ní mo ṣe òpin kó tó ká tó máa lọ sí Qatar kí n rí yín náà kó tó di pé mo kúrò lé. Bàbá, kí ni nǹkan tẹ́ fẹ́ rí mi fún? Ìfẹ́ ìgbẹ́ ní ẹ fẹ́ ká jókòó sínú ilé, mo ní ẹjẹ́ àsún gbangba kí gbogbo àgbáyé kájọba wa gbọ́. Kí ni nǹkan tẹ́ fẹ́ rí mi fún sà?
Ẹ ṣe olóòtú Aláàjì, mo ti ń pè yín, ó ti tó bí oṣù 3 àti ọ̀sẹ̀ kan báyìí. Ọ̀rọ̀ méjì pàtàkì ni mo wá bá yín sọ, ni mo dẹ̀ ń bẹ̀ yín kẹ́ ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ ọkùnrin Mohbad.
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 Ṣẹ́yìn náà rí gbogbo nǹkan tá à ń sọ pa ẹ̀ ni?
Program ṣe bẹ̀rẹ̀ àti gbogbo ẹ̀ ni mo máa ń follow.
Ẹ̀ ń follow wa.
Mo ń follow ẹ̀ tí mo dẹ̀ gbìyànjú láti lè sọ, láti lè wá bá yín, ṣùgbọ́n kò sí àyè, ọ̀nà yín pọ̀.
Adúpẹ́ pa àpàdé lónìí.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ọ̀nà kejì ni ọkùnrin, gbogbo ọkùnrin tó wà láyé tí wọ́n ń gbóhùn mi, tí wọ́n ní ìṣòro òkó tó ti kú tàbí tí wọ́n lè ṣe déédéé lẹ́dọ̀ olólùfẹ́ wọn.
Àwọn ọkùnrin tí wọ́n lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́ wọn.
Déédéé Olólùfẹ́ wọn.
Ṣé ó tún ní nǹkan tó kẹ̀yìn àtàwọn yẹn ni?
Bàbá, ilẹ̀ ló jẹ́ ìràwọ̀ jù.
Ilẹ̀ ló jẹ́
ìràwọ̀ jù. Ohun tá a gbé dání àti ohun tá a gbé mì àti ohun tá a ní àti ohun tá a mọ̀, ẹ jẹ́ ká fi ṣọmọ aráyé lóore. Ilẹ̀ tó pè wá.
Bàbá, ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ọ̀rọ̀ Mohbad, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe sọ fún mi náà pọ̀ ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad. Ẹ ṣáà lẹ fẹ́ rí mi fọ́rọ̀ Mohbad. Mo dẹ̀ mọ, mo rí pé ọjọ́ kan náà tí mo lọ rí bàbá Mohbad ní Nàìjíríà, mo rí pé ẹ pè mí tẹ ní kí n jọ ẹlẹ́wà Nàìjíríà lásìkò yìí.
Mo pè yín, mo Tí mo ní mo wà náà.
Ẹ ní mo dẹ̀ sọ fún yín, mo ní tí bá ti kún ibi tí mo wà yẹn, mo ní airport mo ń padà sí.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ adúpẹ́ pa àpàdé. Now, kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ Mohbad?
Ẹ ṣe.
Mo lérò pé bí ìṣẹ̀lẹ̀ ṣe lọ, bí gbogbo nǹkan ṣe lọ, ẹ̀yin náà rí.
Mo rí, mo ń follow ẹ̀.
Ẹ jẹ́ ká mú látòrí ọ̀rọ̀ pé wọ́n ní nọ́ọ̀sì kan wá fún Mohbad lábẹ́rẹ́ ní o, lẹ́yìn ìgbà yẹn la kàn gbọ́ pé ó ti kú ní o, wọ́n ti lọ sí ní o, sí Kòròdú ní o, lẹ́yìn ìgbà yẹn la gbọ́ pé àwọn ọlọ́pàá lọ wúkú ẹ̀ padà ní o, tó wá di nǹkan tí àwọn ò tí ẹ̀ lérò pé yóò jọ̀sẹ̀ 2 lọ tí gbogbo rẹ̀ fi dákẹ́. Wọ́n wá di ọ̀rọ̀ tí ó tàn lẹ́mọ̀. Kí làwọn eré àtẹ́fẹ́ bá wa sọ nípa ọ̀rọ̀ Mohbad?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ Mohbad, kò tó ohun tá à ń gbà bẹ́ẹ̀ ní gbagba ọtí. Ìjọba wa, wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe. Ṣebí tí ènìyàn bá kú láyé àtijọ́, láyé àwọn bàbá wa, ó ní agbára tí àwọn bàbá wa máa ń lò láti lè ró òkú tó bá ti kú, tó kú yẹn á sì jà fúnra ẹ̀.
Ṣé pé kinní yẹn wà lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, olóòtú Aláàjì.
Iṣẹ́ òun gangan lẹ́ ń ṣe tẹ́ èèyàn láàyò tó jẹ́ iṣẹ́ tí yín gangan?
Iṣẹ́ tí mò ń ṣe gangan tí mo yàn láàyò láti pìnlẹ̀ ayé mi wá, iṣẹ́ oníṣègùn ìbílẹ̀.
Oníṣègùn ìbílẹ̀ ní?
Bẹ́ẹ̀ni.
Ìlẹ̀kẹ̀ ọrùn yóò pọ̀.
Ah! Ọ̀pọ̀lọ́ ní tábà dé ibi ìrò oníkàfó inú ló kó ẹyẹ ń gbé. Kò dìgbà tá bá kó èjìgbà ẹ̀lẹ̀kẹ̀ sọ́rùn, èjìgbà ẹ̀lẹ̀kẹ̀ kíkó sọ́rùn ní síbi òde awo tàbí ìtagbè lílò lọ síbi tí àwa ògbóní bá ti ń ṣèpàdé.
Babaláwo ni yín?
Babaláwo ni mí pọ́nbélé, adífábí ẹni wẹjú. Èmi ni olóyè Máyégún gbogbo àgbáyé, adífábí ẹni wẹjú, ògbójúlógún sọmọ àyẹ̀ǹkó.
Ok, now ẹ jẹ́ kí n ṣe báyìí torí pé àwọn nǹkan tẹ̀ ń sọ fún mi ìfẹ́ Yín rìn jìnnà torí ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo máa ṣe kinní kan gẹ́gẹ́ bíi pé àwọn tó ń wò wá, wọ́n ní oníkálukú abití ẹ̀ lára. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti try babaláwo tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé ojú kan náà gbogbo ìjà sí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló jẹ́ pé wọ́n ní ìṣòro, ṣùgbọ́n ewé àtegbò Ọlọ́run fi rán àwọn èèyàn kan. Ṣé ẹ wà nínú àwọn tó lọ́n fi ewé àtegbò tó fi rán pé kí wọ́n máa fi tú ọmọ aráyé sílẹ̀?
Ẹ ṣé olótùú, láti kékeré mi ni mo ti ń wí bẹ́ẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀.
Ẹ wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń gbóhùn mi tàbí tó bá ń wò mí, wọ́n ti mọ̀ mí.
Tẹ́ ẹ bá ṣáájò fún yàn, bó ṣe máa ó máa ṣiṣẹ́ lójú ẹsẹ̀ ni.
Mo bu omi lásán fún ènìyàn. Ohun tó ṣe pàtàkì wípé ni pé ká dífá, ká mọ ìpọ̀nrí ẹlẹ́dàá ẹ̀, ẹsẹ̀ ń táyé ẹ̀. Ẹ gbọ́ bí babaláwo jẹ fẹnu rere kí fá nínú òwòrí méjì.
Kí ló wí sà?
Oníṣẹ́ṣẹ́ mi títí bẹ́ni mi ò lára, ìyá jẹ́ mi títí bẹ́ni mi ò lọ́bà kan, bí ìṣẹ́ ẹni bá pọ̀ lápọ̀jù, ara ilé ẹni a máa kọni lọ́mọ. Òun ló dífá fún òbàrà òṣẹ́ ọmọ awọ ẹ̀ṣẹ́ dànù. Oníṣẹ́ mi tán lónìí, ó ní ọ̀rọ̀ ló kù, nítorí ńlá ńlá ní jákójákó máa ń yọ ewé bàbá. Àwọn bàbá wa, bàbá mi ṣì wà láyè.
Bàbá tó bí yín wà láwùyé?
Bẹ́ẹ̀ ni, 97 years ni. Ìgbà tí mò ń sọ̀rọ̀ Mohbad ló ń sọ fún mi pé, "Ah, jẹ́ káàárọ̀ ọmọdé yìí, èèyàn tó lọ́wọ́ nínú ikú Mohbad, kó tó pé ọjọ́ 7, ọjọ́ 9, ọjọ́ 10, á kà á sọ fún gbogbo àgbáyé pé òun lòún ṣe."
Dádì yìí sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ ẹ jẹ́ kán rókù Mohbad.
Ẹ jẹ́ ká ro gbogbo ohun tó ń rùn pẹ̀lẹ́pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ńlẹ̀ yá tán. Fún àwọn ìjọba wa, wọ́n mọ ohun tó yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n wọn ò lè ṣe é. Ẹ jẹ́ ká ròkú yìí, ká bu ilẹ̀ pa ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti wà lọ́dọ̀ ìjọba, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọgbọ́n ló gbà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìjọba ṣàdéhùn fún gbogbo èèyàn pé àwọn máa fún wa ní ìdájọ́ òdodo, because Mohbad ti kú ní ọmọ tó jẹ́ pé bàbá àtìyá ẹ̀ nìkan ló bí.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba náà máa fún gbogbo Nigerians tó wà káàkiri, wọ́n náà máa fún wa ní ìdájọ́ òdodo. Ṣùgbọ́n ìdájọ́ yẹn ò tí ì dé, ara ti ń kan àwọn èèyàn. Ìdí nìyẹn tí mo ṣe sọ pé pépètè ìpè mi pọ̀ jù. Ẹ ṣáà sọ pé ẹ fẹ́ rí mi lórí ọ̀rọ̀ Mohbad ni. Ẹ fẹ́ rí mi lórí ọ̀rọ̀ Mohbad ni. Ṣé n tẹ́ fẹ́ rí mi fún lórí ọ̀rọ̀ ẹ̀ ni pé
Ẹ jẹ́ ká ro, ẹ jẹ́ ká rókù Mohbad. Èèyàn tó lọ́wọ́ nínú ikú Mohbad á kà kí wọ́n pógún, kí wọ́n pọ̀gbọ̀n, wọ́n á fẹnu ara wọn sọ, ṣùgbọ́n a máa lé wọn kiri. Àwọn bàbá wa, wọ́n mọ oògùn, wọ́n dẹ̀ mọ àṣírí téèyàn lè fi ró òkú tó bá ti kú. Yálà ọkọ ènìyàn ló kú tí ikú yẹn ò tẹ́ lọ́rùn, bóyá àwọn ronú sọmọ ọ̀dọ̀ ẹni o, bóyá ọ̀rẹ́ ẹ̀ kan ní wọ́n jọ ṣe contract ló lọ pé pa ni o, tàbí wọ́n fi májèlé sínú oúnjẹ fún ni o. Àwọn bàbá wa ní oògùn àti àṣírí tí wọ́n lè fi ró òkú tó ti kú, tá sì jà ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀yẹn tákà. Bẹ́ẹ̀ ni.
Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ Mohbad tẹ̀ ń sọ yìí, ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tí wọ́n bá fi rán yàn, ó ṣòro jẹ́?
Ó ṣòro jẹ́, olóòtú.
Kò ṣeé ṣe fún yín ní ìsìn kẹ́ wá sọ pé ẹ kàn lè fẹ́ máa rókù ọmọ tí kì í ṣe tọ̀dọ̀ tí yín. Àbá àti àwọn tó pè yín pọ̀ ọ̀rọ̀ Mohbad pé wọ́n fẹ́ kẹ́ báwọn rókù ni.
Rárá o.
Àbá kan.
Èmi mo kàn máa ń rò lọ́kàn yìí pé Ìdí àwa, ẹ jẹ́ kí n rókù yìí, ẹ jẹ́ kí n ro, tí n bá ro àwọn tó pa Mohbad á kà.
Ẹ̀yin kàn mú àìdí àwa ní. Ọ̀rọ̀ yìí.
Àṣírí á sì tú sí gbogbo àgbáyé.
Ṣé ní tá bá ní ká fi ọ̀rọ̀ dá ti tá bá ní ká fi ọ̀rọ̀ ìdá ọ̀rọ̀ àwọn tó yóò jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n wà, wọ́n á ní tẹ̀ ń sọ yìí, wọ́n á ní làwọn fọwọ́ sí. Ṣùgbọ́n tá a bá fi dá ti ìjọba, ìjọba ní àfi kí gbogbo èèyàn fọ̀rọ̀ yẹn lẹ̀ fáwọn.
Fáwọn.
Wọn láwọn ni àwọn máa fún wa nídàájọ́ òdodo. Bàbá ọmọdé kò dúró, ó ń sáré kiri, ó lóun ò ní gbà pé ìdájọ́ òdodo lòun fẹ́.
Olóòtú, tí a bá ní ká wò ó, àwọn tó tíjọba bá ń ṣe tiẹ̀, tí ẹnìkan bá jáde tó bá lọ sọ wípé òun lòun pa, òun lòun lọ́wọ́ lọ́wọ́ nínú ikú ẹ̀.
Ah, kò bá dà. Ìyẹn ò bá dà.
Ẹ̀yẹn ni ìbájẹ́ ká ṣe.
Ok, kó tó nípa máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ tí Mohbad yẹn.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́.
Ẹni oníṣègùn ní, ẹni babaláwo ní, tó mọ ewé tegbò tó dájú, tó jẹ́ pé tá a bá rí àwọn èèyàn tí wọ́n ní ìṣòro, ṣé ẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti lọ sọ́dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀ tó pọ̀, ṣùgbọ́n ẹlòmíà ní disappointment, irọ́ náà ni wọ́n ń pa fóun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àṣírí tẹ́lẹ̀ jogún lọ́wọ́ dádì yìí tó ti pé 97 yẹn, àwọn èèyàn ń wò wá káàkiri àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ láṣìírí tó jẹ́ pé tá a bá rẹ̀ tó níṣòro, ẹ lè ràn lọ́wọ́ pẹ̀lú ewé àtegbò Eléyìí tí ẹ jogún yẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, olóòtú.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ kọ́kọ́ bá mi pe nọ́mbà tí wọ́n fi lè bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nọ́mbà tó jẹ́ pé tá a bá rẹ́nikẹ́ni ní gbogbo àgbáyé ni o, tó níṣòro kan ni o, tàbí ìṣòro míì tó fẹ́ bá yín sọ̀rọ̀, Nọ́mbà wo náà lè pè yín sí?
tó fẹ́ bá mi sọ̀rọ̀. Fẹ́ bá mi sọ̀rọ̀. Nọ́mbà tí mo, ẹ jẹ́ kí n fún wọn ní nọ́mbà ìlú Ghana tí mò ń gbé, ṣùgbọ́n mo máa ń káàkiri, wọ́n máa ń gbé mi kiri. Ẹnikẹ́ni tó bá ti pè mí, tí ò bá ti lọ, ó lè send message.
Tí ò bá lọ lórí direct call,
Tí ò bá lọ sórí direct call, ó lè send message.
Tàbí kó máa pè sórí WhatsApp.
Tàbí kó pè lórí WhatsApp, tàbí kó send message sórí WhatsApp. Àwa náà já kàwé mẹ́wàá.
Ok, oye, nọ́mbà wo náà lè fi get yín?
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977. Ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977. Olóyè Máyégún.
Bẹ́ẹ̀ni,
Ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí sà.
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977. Ṣé n tó wà ń bẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ pé nọ́mbà yẹn for the last time.
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977.
Olóyè Máyégún.
Àwọn tẹ́ ẹ sọ pé tí wọ́n bá lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó wọn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn náà, ṣé wọ́n lè pè é sórí nọ́mbà yẹn náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè pè mí sórí nọ́mbà. Aláàjì, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lénìí.
Yes sir.
Àìlèṣe déédéé pẹ̀lú aya ẹni, ó pín sọ́nà mẹ́ta o. Èkíní, okó ti kú. Kí ló fà tó kò yìí kú? Ohun tó ń jẹ ní 365 days in a year, àpò ẹ̀bà, gàrí, àwọn oúnjẹ wọ̀nyí, too much of carbohydrate tó bá ti pọ̀ jù, á di glucose lára. Tí glucose bá dẹ̀ ti pọ̀ jù lẹ́ eléyìí, ó lè di sugar, ó lè di diabetes. Èèyàn tó ń gba abẹ́rẹ́, abẹ́rẹ́ ṣá, abẹ́rẹ́ ṣá, abẹ́rẹ́ ṣá, abẹ́rẹ́ ṣá, ó lè fà á. Ọkùnrin míì àti ẹ̀wà abóbìnrin sùn títí akúkọ̀, oríṣi ọ̀nà mẹ́ta ló wà o, aláàjì. Èkíní, ẹlòmíì abóbìnrin sùn, kò ní àtọ̀ kankan ní jáde, agbẹ́mọ́ndì. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ti tóbìnrin bá ti tójú mọ́lẹ̀, tó bá ti fokó kàn án tẹ̀sán làwọn bàbá wa máa ń pè é. Ẹlẹ́ẹ̀kẹta, oògùn ìfúnpá tó ń lò tàbí oògùn diabetes tó ń lò, oògùn ẹ ti lágbára, àwọn kẹ́míkà ẹ ti lágbára jù, ó ti pa okó ẹ̀. Ọ̀nà kẹrin ni pé ẹlòmíín wà, ó ti ṣe àwọn àgbà tí wọ́n mọ́kó ẹ̀ pamọ́, tí wọ́n gbókó ẹ̀ sínú coven, wọ́n gbókó ẹ̀ sínú ìjì. Kò sí oògùn òyìnbó tó lè lò, kò lè lọ o.
Lédè kan, ẹ ní solution.
A ní àṣírí àwọn bàbá wa, àjẹtẹ́lẹ̀ ikùn.
Tí irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ lè máa lò.
bẹ́ẹ̀ bá Lò, tó bá ti lò ó, okó dirin o, pọ́ndín ló máa lé.
Tá a bá rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní problem bí ìwé ìgbélú kankan ní ìlú òyìnbó nǹkan?
Ah, kékeré nìyẹn. Wọ́n ní ẹyẹlé olórókún ẹjọ́, àkéèké onídìí àga bọ́rọ̀ mo bọ́ọ̀bì ilẹ̀ fún níbi ibi ọdún yìí kì í ṣe tèmi, ọ̀bàrà ni kò sí èyí ṣe tá fi ń dífa irú èyí fẹ́ nìkan o. Ifá ńláńlá là á dá fúnba ẹrù gàlè kó dìde ẹrù gàlè. Ifá ní ẹnikẹ́ni tó bá ti lọ lú òyìnbó ti dọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ni Ifá ní ká wẹ́yẹlé méjì wọn lù wéré, ká wá gbadá ẹbọ, ká wókúta ètò, ká fi ṣètùtù fúnrú ẹni bẹ́ẹ̀. Ó ní ìwé ìgbélú yẹn ní kíákíá alákàn lọ́wọ́. Kì í ṣe ohun tó lè ọ̀gẹ̀dẹ̀ ó ṣe ohun tá à ń yọ àdá bá. Ọ̀gẹ̀dẹ̀ ṣe ohun tá à ń yọ àdá bẹ́ o. Ohun kékeré, ohun pínní sí ni tó èèyàn bá wà tó bá ń wá ìwé ìgbélú.
Àwọn èèyàn míì wà tó jẹ́ pé inú egungun òun ni problem tiwọn, bíi aromọléegun àbí kí ni egungun máa ro wọ́n.
Àwọn táwọn olóyìnbó ń pè ní rheumatism and arthritis. Kí ló máa ń fà á? Ẹlòmíín wà, àjogúnbá ẹ̀ ni. Ẹlòmíín wà nínú rheumatism and arthritis, 24 hours, 365 days in a year. Kí ló máa ń ṣe? AC, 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 AC. Ẹlòmíín tẹ́ máa mú bí àtútù, ẹlòmíín tí omi ò bá ti di block kò lè mú. So gbogbo àwọn kinní wọ̀nyí lè di aromọléegun. Kí lè egungun tá a fi ń ṣe bèbè egungun ètò lóní.
Ṣé solution wà?
Solution wà fún un.
Tó bá ti ṣe fún tó mú tó dẹ̀ fi para kí ala lọ, kí yẹn ò tiẹ̀ pẹ́.
Kó tó di pé a máa kúrò ní abala yẹn, ẹ tún nọ́mbà yín pè, torí orí ọ̀rọ̀ tẹ̀ ń sọ pé ọ̀rọ̀ Mohbad yẹn, mo ní interest, mo sì máa padà síbẹ̀.
Nọ́mbà.
Nọ́mbà tó jẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni, ẹ ti sọ pé babaláwo ni yín.
Babaláwo ògbójú oníṣègùn ni mí.
Oníṣègùn ni yín.
Èmi ni olóyè Máyégún.
Ẹ̀hẹ́n. So now, mo fẹ́ kẹ́ ẹ tún nọ́mbà yín pè fún àwọn èèyàn tó bá jẹ́ pé.
Gbogbo àgbáyé. Nọ́mbà tí wọ́n lè pè mí sí, nọ́mbà tìlú Ghana tí àwọn èèyàn lè pè mí sí, òun ló lè wà lórí WhatsApp mi, tìtorí pé wọ́n máa ń gbé mi kiri ní èní orílẹ̀-èdè Cote d'Ivoire, ọ̀la orílẹ̀-èdè Cameroon. Ẹ lè pè mí sórí +233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977. Ẹ tún nọ́mbà yẹn pè.
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977.
Olóyè Máyégún.
Olóyè Máyégún.
Adífábí ẹni wẹ́jú gbogbo àgbáyé.
So now, ẹ sọ kínní kan fún mi, ẹ ní pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ ń sọ irú ọmọ tí Mohbad fúnra rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi ìfẹ́ ká gbàgbé ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yẹn, torí pé ọ̀rọ̀ ríròkù ṣe ríròkù, àṣẹ yẹn ò sí lọ́wọ́ tèmi. Mo dẹ̀ rí tẹ́ sọ pé àwọn èèyàn ò gbéṣẹ́ yẹn fún wọn gbé rán yín. Iṣẹ́ tí wọn bá dẹ̀ gbé rán yẹn, ó ṣòro láti ṣe. Ṣùgbọ́n ẹ ń sọ nǹkan kan fún mi pé Mohbad, irú ọmọ tó jẹ́.
Mohbad ọmọ ológo ni.
Mo fẹ́ kó jẹ́ pé gbogbo èèyàn ló máa gbọ́ tẹ́ ń sọ yẹn.
Mohbad ọmọ ológo ni. Àwọn olóyìnbó máa ń pè kíní kan ní hero and genius. 100 years la máa ń bírú wọn.
100 years.
After 100 years.
Torí gbogbo ọ̀rọ̀ tó sọ ọ́ lẹ̀ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni, after 100 years tó máa ti bírú wọn, tó di 100 years. Ṣùgbọ́n tó bá wà ní màjèsín, tó bá wà ní kékeré, tó bá fẹ́ sáré lọ fọwọ́ jóná, ìyá á gbé. Tí ọmọ kékeré bá wà ní kékeré, tó bá fẹ́ fẹsẹ̀ gúngò, ìyá á gbé. Kí lohun tó fi ń gbé ni pé kò mọrú ọmọ tó ń bí. Mohbad ọmọ ológo ni, ṣùgbọ́n àwọn ayé wọn pa ògo mọ́ lára.
Ọmọ ológo ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ ológo ni, wọ́n pa ògo mọ́ lára. Àti torí bẹ́ẹ̀ ni mo fi ń sọ yí pé tí mo fi ń pè yín láti bí oṣù 2, oṣù 3 Ipe ẹ jẹ́ ká ro kójú àṣebi kó hàn.
Oṣù 3. Mo dẹ̀ sọ, mo ní rírò rẹ̀ kò sí lọ́wọ́ tèmi.
Kò sí lọ́wọ́ yín.
Èmi kọ́ mo bí.
Pé ẹ̀yin kọ́ lẹ bí. Pé ẹ̀yin kọ́ níjọba.
Èmi kọ́ níjọba.
Wọ́n mò ń pè yín ní
Àwọn bàbá rẹ̀ sì rèé, ìlànà òfin ni wọ́n láwọn ń tọ̀.
Tẹ̀lé tábàárò òkú Mohbad lẹ́ni kó tó pé ọjọ́ 9 sí ọjọ́ 15, ẹni tó pa fojú hàn, àṣírí á ká má fìyà já láìjẹ́.
Àmọ́ àti wá gbọ́ Àti wá gbọ́, àti gbọ́ kó jẹ́ pé nǹkan tí wọ́n bá rán yẹn, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń pè mí tẹ́lẹ̀, ẹlẹ́fẹ́ kan rókù Mohbad, mo ní tẹ́ ń sọ yóò sí lọ́wọ́ mi.
Ká má fìyà já láìjẹ́.
Mi ò ṣe bàbá Mohbad, mi ò ṣe fámílì ẹ̀. Èmi náà kàn jẹ́ kan lára àwọn tí ó ń béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad ni. Ni mo ṣe ń tẹnumọ́ fún yín pé kíní yìí ò sí lọ́wọ́ mi, ẹ ṣàlẹ̀ fẹ́ rí mi. Kíní yìí ò sí lọ́wọ́ bàbá tó bí àtàwọn fámílì ẹ̀. Wọ́n ti ń lo agbẹjọ́rò wọn lọ́nà táwọn gbàgbọ́ táwọn láti ja ìjà yẹn. Òun ni káwọn ní lọ́ọ̀yà, káwọn gbalé ẹjọ́ lọ. Lóòótọ́ ni òpin ọ̀pọ̀lọpọ̀ àwọn fáǹsì ń pariwo pé à ẹ lọ ró ní, ẹ lọ ró ní, ṣùgbọ́n ìlànà òfin ni wọ́n ń tọ̀.
Ẹ jẹ́ ká tún wá wò báyìí, olóòtú Aláàjì, tí a bá rò òkú Mohbad, ọ̀rọ̀ yìí ti níyànjú. Tí a bá rò òkú Mohbad, tí èèyàn tó pa Mohbad bá yọjú, wọn ò ní fìyà jẹ aláìṣẹ̀ mọ́. Ìdájọ́ òdodo gan-an, Ọlọ́run ló mẹjọ́ dá.
Ẹni wọn ní fìyà jẹ aláìṣẹ̀ mọ́, ṣé wọ́n ti fìyà jẹ aláìṣẹ̀ rí ni?
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n sọ pé òun ló pa o, lágbájá ló pa o.
Agbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti dákọ̀ àwọn Prime Boy, wọ́n mú Prime Boy, wọ́n mú Spending, wọ́n ti ẹ̀ mọ́mọ́bìnrin kan náà tó pé nọ́ọ̀sì.
Wọ́n tún mú nọ́ọ̀sì.
Ṣùgbọ́n agbọ́ pé wọ́n ti agbọ́ pé ti tú gbogbo wọn lẹ̀.
Wọ́n ní wọ́n tún mú ọmọ kan, òun ló fún lábẹ́rẹ́. Ṣùgbọ́n tá a bá rò òkú ẹ̀, ẹni tó ṣiṣẹ́ yẹn á fojú hàn.
Ẹ kàn mo rí pé ẹ kàn ń sọ̀rọ̀ róòkù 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 olókù. Àwọn tó lòkù, wọ́n ní ìlànà òfin làwọn fẹ́ lò, òun náà ni wọ́n dẹ̀ ń lò.
Olóòtú, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Àṣírí wà. Tí ìyàwó bá wà nínú ilé tó ní ọkọ kú mọ́ òun lórí, tó wá fẹ́ mọ ẹni tó pa ọkọ ẹ̀, àṣírí wà tá a lè ṣe tí gbogbo àhàn sí kedere.
Yàtọ̀ sí tinú fíìmù tá a máa ń wò.
Tinú erémọdé nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé tá a bá wọ̀ fẹ́ àwọn fíìmù àwọn Fádèyí Olóró Àbíjà nkankan, tó bá ti pe àjẹ́ ooo, tí yẹn náà máa sọ pé Àbíjà.
Ah, erémọdé nìyẹn. Àṣírí wà lọ́wọ́ àwọn bàbá wa.
Àṣírí wà tí èèyàn bá, tí ìyá ẹ̀ bá kú, tí ìyá èèyàn bá kú tàbí bàbá èèyàn kú tó ti darúgbó.
Ayé ẹ check rédíò.
Tí bàbá ẹ̀ bá kú tàbí ìyá ẹ̀, ó fẹ́ràn ẹ̀. Ó dẹ̀ ní ọ̀rọ̀ àṣírí tó fẹ́ bá bàbá ẹ̀ sọ.
Bàbá dẹ̀ ti kú.
Bàbá dẹ̀ ti kú tàbí ó fẹ́ lọ́rọ̀ àṣírí tó fẹ́ bá ìyá ẹ̀ sọ.
Ìyá dẹ̀ ti kú.
Ìyá dẹ̀ wà lè àṣà. Ó láṣìírí táwọn bàbá wa máa ń ṣe. Tó bá ti di ọjọ́ Àbámẹ́ta.
Sátidé.
Bẹ́ẹ̀ ni, alòṣẹ yẹn kedere ló máa rí gbígbà sọ pé wọ́n ń wo tẹlifíṣàn, gbogbo nǹkan tó bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ la máa béèrè lọ́wọ́ ẹ̀. Àṣírí àwọn baba ńlá wa ni.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, mi ìmọ̀ bóyá ó ní nǹkan tẹ́ fẹ́ béèrè lọ bàbá lẹ́yìn tó jẹ́ pé wà, ẹ̀yin tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ gbọ́ nọ́mbà tí mo fẹ́ fún yín dáadáa. WhatsApp nìkan lẹ́dẹ̀ fi lè gẹ̀tẹ̀: +233 578 482 980, +233 578.
No, five.
Kì í ṣe ti yín, kò ṣe ti yín studio line. WhatsApp nìkan lẹ fi lè gẹ́ẹ̀tì nọ́mbà tí mò ń fún yín fẹ́yìn tẹ́ wà lórí Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ ti mọ nọ́mbà tá a máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. +233 578 482 980. Nọ́mbà yẹn ni ẹ fi lè bá bàbá sọ̀rọ̀. Àmọ́ bóyá ó ní nǹkan kan tàbí nǹkan míì, lórí WhatsApp nìkan ni o, lórí WhatsApp nìkan ni o. Ẹ má pe nọ́mbà yẹn sí orí direct o, nọ́mbà yẹn ò ní lọ lórí direct call o. Ọ̀rọ̀ ni bàbá ti sọ sílẹ̀ yìí o. Kí ni nǹkan tí ẹ rò, tàbí ká sọ pé kí ni nǹkan tẹ́ ẹ rí? Ọ̀rọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó so ọlọ́gbọ́n kan, so òmùgọ̀ kan. Hello, Michael Sama.
Ẹ káàsán sà.
Ẹ ṣeun, mọ́mì wa.
Mo kí gbogbo ilé o, láì tẹnìkan sí o, kí bàbá, mo kí everybody tó wà ń bẹ̀ yẹn láì kú dáì dẹ́nìkan sí.
Ẹ ṣeun.
Ṣe rí nǹkan tí bàbá sọ is true, ó exist. Ìṣe pé kò exist, ó exist. But nǹkan tó ṣẹlẹ̀ ní pé bàbá Mohbad ò ní lè bá yín ṣe. Ìdí ni wípé pásítọ̀ ni. Ṣé mọ̀ wípé láti ìbẹ̀rẹ̀ ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ìyàwó Mohbad ó sọ fún bàbá Mohbad pé, "Bàbá, ẹ gbé ọmọ yẹn lọ sékìtì kẹ́ lọ ro."
Ok, ó ti sọ bẹ́ẹ̀ rí.
Bàbá lóun sọ pé òun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ rántí?
Ṣé pé ìyàwó ẹ ti sọ bẹ́ẹ̀ rí?
Bẹ́ẹ̀ yẹ, Wùnmí pé bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ pé bàbá, ọmọ yẹn, ẹ lè béèrè padà lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad gan lè wà lórí station yìí kan máa gbọ́ nǹkan tá à ń sọ. Ó ní, "Bàbá, ẹ gbé Mohbad lọ sí Èkìtì kẹ́ lọ ro." Bàbá dẹ̀ ni pé òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pásítọ̀ lòun. Ṣé nǹkan tí mi sọ yìí ti Bẹ́ẹ̀ ṣe sọ fún wọn yín pé ẹ̀yin bí a ṣe wà yìí, àwa ń bá bàbá Mohbad, à ń bá wọn kẹ́dùn ní nǹkan tó ṣẹlẹ̀ So àwọn olóògbé ẹ̀ bàbá Mohbad ló ní sè, àwọn ò ní sè.
Ó yé mi dáadáa mà. Kò ń ṣàwa lálọ́mọ́.
Kò dẹ̀ sí advice tá ẹ lè fún wọn tí àwa lè fún wọn pé ẹ lọ ṣe bẹ́ẹ̀ ní ṣe báyìí. Most ìgbà tí wọ́n ti lè gbé ọmọ yẹn sílẹ̀ pé àwọn ń retí justice fún, ó dẹ̀ ìgbà tí justice jáde káwọn tó sí. Ṣó ti yé yín sìn yín?
Bẹ́ẹ̀ ni mà.
That is, bàbá yẹn ti sún, ó ti kò giri, ó ti yíjú. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
So gbogbo nǹkan tí bàbá ń sọ yẹn, nǹkan tí wọ́n ń sọ fún yín, ó exist because bàbá tó bí màmá tèmi, ọlọ́dẹ ni. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tí bàbá ń sọ, ó exist, ó exist ní ọ̀nà lóòkè ní oníṣàlẹ̀ Èkó, ní ọ̀nà lóòkè ní ìmọ̀ àwọn ará Èkó. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ó tọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, but bàbá Mohbad ò ní bá yín ṣe nǹkan yẹn. Wọ́n lè wà lórí station kan máa gbọ́ nǹkan tá à ń sọ yìí lórí rédíò, wọn ò ní bá yín ṣe. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Kò sẹ́ni kankan a lè sọ fún wọn, àkọsẹ́ni tó máa advice wọn. Àwọn ẹbí wọn ò dẹ̀ ní sọ́nṣẹ́ mọ̀ pé ẹbí wọn, wòlíì pásítọ̀, wòlíì pásítọ̀ ni wọ́n ti wá. So nǹkan táwọn dúró lé lórí nìyẹn, ibi táwọn máa ti rí justice yẹn.
Ibẹ̀ làwọn dúró lé.
Tí kò ta lè pé ẹ̀ẹ́dẹ̀ náà dúró lé lórí. So kò sí advice ta lè fún wọn ju pé bọ́n ṣe stick mọ́ Ọlọ́run tí láwọn ń sìn yẹn, wọ́n stick mọ́ ká mọ̀ ká mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́ mi.
So nǹkan mi máa sọ nìyẹn. Tó ẹ kú àlejò.
Ẹ ṣeun ma.
tó Kẹlòmíì.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun mà. Ẹ̀rọ ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ wà láìfà bí?
A wà live báyìí. Apá abúlé tí ń pè wá mà.
Ẹ apá Germany ni.
Ok.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tí ẹ sọ lọ́wọ́lọ́wọ́ ni.
Ok ma, ẹ bá wa dá sí i.
Ṣé rí nípa nǹkan tí bàbá tán wà pẹ̀lú yín, àlejò yín ẹ̀ tán sọ, òun tọ́ ni, òun exist. Èmi tí mo jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan, ìgbà tí ẹ̀gbọ́n mi kan tó ṣaláìsí tí kò tẹ́ wa lọ́rùn, ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
A ní láti ro, ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Ẹni tó dẹ̀ pa ẹni yẹn, ẹni tó pa wọn, ó fojú hàn.
Ó fojú hàn lóòótọ́.
Ìgbà tá a ro tán tí ó fojú hàn, wọ́n dẹ̀ ó dẹ̀ dì pẹ̀lú gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn. So nínú ibi tí iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ ni pé ẹni tó jẹ́ family wa tó jọ wà nínú iṣẹ́ kan náà, tó jẹ́ bí ẹ̀gbọ́n fún òun, ló bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, òun ló gbé sọ́wọ́ àwọn mímọ̀ mo ṣe fẹ́ sọ́ṣá. So nínú nígbà yẹn. So àṣà rí pé because kò tẹ́ wa lọ́rùn, àṣà rí pé ó dẹ̀ dì pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn.
So kò ń ṣe inú fíìmù nìkan láti máa ń rí lóòótọ́.
Ṣe inú fíìmù, ẹ̀gbọ́n tèmi ní the same father, the same mother ni wá.
Ah, ó ga ọ.
Ọmọ ìyá, ọmọ bàbá ni ẹ̀gbọ́n mi yẹn. So ìgbà tá máa sín báyìí, ìbọn ni wọ́n fi lé lọ́wọ́.
Ah ah. Mummy, ṣé ìtẹ́ ìsọ fún mi lójú ayé àbí inú fíìmù mà?
A ní lójú ayé ní sẹ́ ẹ, a ní ẹ̀gbọ́n èèyàn mi ní, ẹ̀jẹ̀ ara mi nì. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Inú kan náà lèmi àti ẹ̀gbọ́n mi ṣe ti jáde, brọ́dà mi. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó yé mi mà.
So iṣẹ́ mobile ló ń ṣe ńgbà yẹn, mobile ló ń ṣe. So nǹkan tó jẹ́ ká ronú pé ní a fẹ́ lọ ṣe òkú ẹ̀gbọ́n bàbá mi nílé, so a dẹ̀ rí i pé àlàáfíà la fi sí, ó wà ní development course nígbà yẹn.
Ok, nígbà yẹn.
Ó tún wá wá síyàwó ẹ̀. So ibi tá a ti ń ṣe òkú yẹn, ẹ̀gbọ́n bàbá mi kan lórí tó ń jó níwájú nígbà tá à ń gbókùú lọ sí church. Ó wá rí níwájú òkú yẹn, ló wá sọ pé ah, wípé àmì ara sọ òun ṣẹ̀mọ̀ àwọn àwọn àgbà tó jẹ́ pé wọ́n
Ẹ wò. Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ó ní àmì ara sọ òun pé nǹkan kan ti ṣẹlẹ̀. So ìgbà tá a máa gbọ́ ṣá la rí iná gbọ́ pé iná gbọ́ ní oṣù lulẹ̀ pé ó pọ̀ ẹ̀jẹ̀ kó kú. So kìíní yẹn kò tẹ́ wa lọ́rùn wípé normally a gbọ́dọ̀ rídìí nǹkan tó pa. So ìbọn tó fi lé lọ́wọ́ tó fi sí yẹn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Ìbọn tó fi lé lọ́wọ́ tó fi sí yẹn, ìbọn yẹn ló ń lò, ló fi ń dì pẹ̀lú.
Òun kàn fi ń jà lọ lórí fídíì tiẹ̀.
Yes, ó fi ń jà. Ó kàn jẹ́ pé tó wà nínú ríró òkú ni pé ó tún léwu. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbádùn yín mà.
Ewu tó wà ńbẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ tún gbàdúrà kí káláìṣẹ̀ má tún forí fa. Ṣé ń gbọ́ mi?
Ṣé ó lè lọ ṣe mistake lọ bá etí ò pa ni?
No, kò lè ṣe mistake, ṣùgbọ́n ẹ rí i pé ẹni tó ṣe kinní yẹn lọ́nà tó bá fi ro, ó lè ṣàṣìṣe sí ẹlòmíì. Bóyá tó bá yẹ pé bọ́nà fi ro ni, tó dẹ̀ jẹ́ pé ó wà níṣẹ́ bí iṣẹ́ àwọn ológun ọ̀kíní, ó lè yìnbọn pa ẹlòmíì, ó dẹ̀ jẹ́ wípé ó máa kó sí ẹjọ́. Tó bá jẹ́ pé ọ̀nà tẹ́nìyẹn òkú yẹn fẹ́ fi jà nìyẹn, pé kó ṣàkóbá fún un bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ọ̀nà pé kó fún ní kó lọ bá kó fún lọ́kùn.
Mummy, ìtẹ́ ń sọ ni pé ẹni tó bá lọ́wọ́ nínú ikú onítọ̀hún, ó lè máa ó lè
tó bá lọ́wọ́ nínú olú, kò ní kíje.
Èwo ta lè wá ní yóò sì ìbọn yìí mọ́yàn?
Ó ṣe rí ẹni tí ẹ tó bá a ní, wọ́n ní oríṣiríṣi nǹkan náà fi ń wé oró òkú. Ìmíì wà, wọ́n máa fi àdá lé lọ́wọ́ tó bá fẹ́ sìn. Ìmíì wà, wọ́n máa fi ìbọn lé lọ́wọ́. Ṣe rí nǹkan tó bá fi lé lọ́wọ́, tó bá fi ro yẹn, òun ló máa fi jà.
Ok, ó dà, ẹ ṣe mọ́, ó yé mi, ó yé mi.
Ẹ understand?
Ó yé mi, àlàyé ti yé mi.
Ìmíì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n, ìmíì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ò ní fi nǹkan kan lé lọ́wọ́, wọ́n yóò ní bèrè bàbá kan wà Pẹ̀lú yín yẹn fẹ́ lò. Ìmí wà tó jẹ́ pé wọ́n ní fi nǹkan lé lọ́wọ́, ṣó ti yé yín? So nípa ti Mohbad, caller tó kọ́kọ́ call yẹn, wọ́n lè sọ yí pé bóyá bàbá ò lè faramọ́ ọ pé bóyá bàbá
Ṣé o kí bàbá Mohbad ti ń sọ tipẹ́, wọ́n ti ń sọ tipẹ́ ń tiwọn pé láti ilẹ̀ làwọn ti ń sọ pé àwọn ò ṣe ń tà wọn.
Gẹ́gẹ́ bí
Bàbá Mohbad, wọ́n ní Jésù, wọ́n ní gẹ́gẹ́ bí Jésù tán gbàgbọ́.
Ìdílé tiwa náà, ìdílé tèmi náà, onígbàgbọ́ ni wá, ṣòye yín? Really born again gan ni wá. Ṣùgbọ́n ní ìlú tèmi ti jáde yá, ìlú tèmi ti wá, tí èèyàn kan bá kú tó jẹ́ tó bá kú suddenly, tí a fẹ́ rí, a fẹ́ wádìí ẹ̀.
Ẹ fẹ́ gbé ti Jésù, ẹ fẹ́ gbé ti Jésù sẹ́gbẹ̀ẹ́ kan ni pé ìtọ́ wà nílẹ̀ ti kọjọ́ rọ ká fi ti Késárì fún Késárì lẹ́yìn máa tẹ̀lé bẹ̀ yẹn.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan náà ń sọ lórí ọ̀rọ̀ Mohbad yìí pé ha pé tó bá jẹ́ pé ìdílé ìlú àwọn ní kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́lẹ́ náà ló ṣe
Táwọn èèyàn sọ nìyẹn, ẹlòmíà sọ ẹ ṣe gan mọ́ mi.
So èèyàn ò lè lọ nísìnyí kó sọ pé òun pọ̀ ọmọ Bìíní, àwọn ọmọ Bìíní ní anyhow. Àwọn ìlú kan náà dẹ̀ tún wà ní ilẹ̀ Yorùbá wa tó jẹ́ pé èèyàn ò lè dánrú ẹ̀ wò.
Ok, ẹ ṣe gan mọ́mì, torí ká lè fẹ́ lómi náà láàyè.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan mọ́mì láti Germany, ẹ ṣe gan ni mà. Ẹ̀rọ ẹ̀ máa káàsán, ẹ̀rọ ẹ̀ káàsán ó gẹ̀ máa káàsán.
Ẹ alẹ́ lọ́wọ́.
Alẹ́ lẹ́ tó wà, kí ló máa ń ṣẹ̀yà ara Dubai tí lè pẹ́ tún lọ́dọ̀ tí yín? Ìgbà tá a bá kí pẹ́ káàárọ̀, ẹ̀ máa lọ́sàn-án lẹ́yìn wà ọ̀sán, ẹ̀ máa lálẹ́, alẹ́ ẹ̀ lẹ́ ti wà lóru.
Bẹ́ẹ̀ni sà, ẹ jẹ́ kú ètò sà.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sà.
Adẹ̀kú bàbá wa tó wá kí n lórí ètò.
Bàbá ti yọjú sí wa o àdíẹ̀ láti bí oṣù 3 tí ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, tòtò gba iná ti ń pè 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 pè, a ti padà pàdé lónìí.
Ewé a máa jẹ́ fún wọn o.
Àṣẹ o, àṣẹ o.
Egbò a máa wà fún yín láṣẹ Olúwa.
Àṣẹ, àmì, àṣẹ Èdùà àwíṣẹ ń tọ́.
Yes, sir. Mo kàn ní sáré dẹ́kun tó wá wà. Nǹkan tí bàbá sọ ọ̀rọ̀ ni. Nǹkan tí bàbá sọ ọ̀rọ̀ gidi ló sọ. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bọ̀ yàn ti sọ, bàbá Mohbad onígbàgbọ́ ni. You understand? Bíbélì náà dẹ̀ pé nǹkan tí wọ́n bá nígbàgbọ́ nù ẹ̀ ló máa mú ẹ lára dá. Ṣe understand náà ń ṣo ní ọdún Mohbad ti di òkú àgbáyé, kò ṣòkú alọ́ba nìkan. Òkú àgbáyé, òkú àgbáyé ni Mohbad. Ọ̀hún náà ni wọ́n ní decision, wọ́n lè decide.
Bẹ́ẹ̀ ni, àwọn tó lọ ọmọ lónìí
bóyá kan wà. Ó normal, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, ọ̀yàn pé ẹ Àbáàlọ́ Yorùbá ṣe máa ń pọ̀ oyin náà.
Sílẹ̀.
So àwọn èèyàn tó nọmọ ló nọmọ. You understand?
Bẹ́ẹ̀ ni.
It is well.
Ẹ ṣe gan ni. Ẹ ṣe Mr Samuel láti Dubai, àbí?
Agbára Ọlọ́run máa rí ìdájọ́. Ẹ sà, ẹ wá sà.
Ẹlú ẹ̀ máa káàsán, ẹ káàsán sà.
Ẹ káàsán sá o, a kú ètò náà o.
Ẹ ṣeun sà. Mo gbà àlejò bàbá ilé agodo láti bí oṣù 3 àtọ̀sẹ̀ kan tó ti ń pè mí pé ká ríra, a padà pàdé o.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi narrate ọ̀rọ̀ ẹ fún one minute kí n mọ bí tá à ń lọ gangan, nítorí strike hò ní Àbújá lẹ́nu.
Ok, strike ti wà.
Ní ọ̀wà strike wà ní Àbújá ní mo ṣe bá sọ̀rọ̀ yìí, mo ṣe padà nílé láti aago 10 àárọ̀ báyìí, mo kàn sùn ni, but rédíò wà ní etí mi tí mo fi sùn, mo kàn ta jí nísìnyí. Mo ní ti pẹ́ sọ wípé ẹ gbàlejò, ẹ bá mi narrate ọ̀rọ̀ yẹn.
Ok, ẹ má bínú.
Nítorí mo wà lórí program látàárọ̀.
Láàrin 30 seconds, etí bàbá ń sọ ní kókó ni pé wọ́n ti ń pè mí tipẹ́ láti bí oṣù 3 ó lé díẹ̀. Wọ́n ní àwọn fẹ́ sọ fún mi pé kí ló tì sọ fún bàbá Mohbad pé kán rò òkú Mohbad. Mo á ṣàlàyé fún wọn pé sọ́mọ̀ pé oníròyìn lèmi, èmi ò dẹ̀ ṣe family Mohbad. Bàbá Mohbad dẹ̀ rí Jésù ní tọ̀dọ̀ tiwọn, wọ́n dẹ̀ láwọn ò lè ṣe nǹkan ìbílẹ̀. Bàbá ní nǹkan tó ń káwọn láàrin yẹn tán ṣe rò pé ó yẹ kí wọ́n lè rókù yìí, pé táwọn ṣe wá rí mi nìyẹn. Mo á ní etí ẹ̀ sọ yìí kò sí lọ́wọ́ tèmi. Àwọn tó lọ́mọ wọ́n ti gba ilé, wọ́n ti gba agbẹjọ́rò, wọ́n fẹ́ lọ sílé ẹjọ́ láìpẹ́, wọ́n tiẹ̀ ti ń lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀ lọ. So kókó tá à ń gbé yẹ̀wò tí bàbá wa bá wa sọ nìyẹn.
Ṣeun. Bàbá, mo kí yín o, ẹ kú ètò sá o, ẹ káàsán sá o.
Ọ̀rọ̀ yín á dayọ̀, porogodo ayé ò ní lù fún yín.
Àmín, àṣẹ wà.
Ikú bá ń pa wọ́n lẹ́wọ́rọ́ lẹ́wọ́rọ́, ọ̀rọ̀ yín dọ̀bàrà ká, ikú ò ní ká yín mọ́lé o.
Àṣẹ wà.
Táìsàn bá ń gbé wọn dè lóye lóye, ọ̀rọ̀ yín dọ̀bàrà ká, ẹni tó bá ní kẹ́ ẹ kú ló máa ṣáájú yín rọ̀rùn alákejì.
Àṣẹ wá.
Ẹ ní sọmọ nù, ẹ ní sọkọnu o.
Àṣẹ wá. Àṣẹ o.
Ẹ ní sọ dúkìá yín nù, inú yín á dùn dọ́jọ́ alẹ́.
Ẹ ṣeun. Àṣẹ wá.
Àfọ̀ṣẹ.
Àṣẹ wá.
Ká ṣe pápápá torí àwọn míì tó wà lórí ìlà.
Ẹ bá ok, ìgbàkigbà tí sísẹ́yìn bá yá, ẹ bá lé láyọ̀ o, ìkọ́ ẹ̀kọ́ bá lá o, ìkọ́ ẹ̀kọ́ méjò lọ́nà bàbá.
Àṣẹ.
Ẹ̀kúnlẹ̀ ayọ̀.
Àṣẹ.
Ẹ ṣeun sà.
Àṣẹ o.
Bàbá, ṣe rí ètò tẹ́ mú wá ní ọ̀sán yìí, inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo jẹ́ kan nínú ẹbí QH Radio ní àpapọ̀ ní Ghana, ní Accra ń bẹ̀. Ṣe rí bàbá Mohbad, Jésù ló gbẹ́kẹ̀lé. Bàbá Mohbad, wọn ò lè gbẹ́kẹ̀lé Jésù tó mi. Aláàjì ni bàbá tó bí mi. Èmi ni mo jẹ́ kí bàbá mi kó padà sínú Redeem. Ọdún tá a wà yìí ló pé 17 years tí bàbá mi padà sínú Redeem. Ó lọ sí Saudi, ó padà. Ẹja fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ìdílé tí wọ́n ti bí mi, tí òkú bá kú nísìnyí, tá a bá fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀, òkú yẹn máa wà nílẹ̀ ẹlẹ̀ báyìí, wọ́n máa tẹ́ sílẹ̀. Tá a bá pè é ní bó ṣe yẹ ká pè é, ó máa dìde jókòó fúnra ẹ̀. A gbọ́ fún ẹ̀sìn ẹ̀ gangan. A máa gbọ́ fún ẹ̀sìn ẹ̀ gangan. Tó bá jẹ́ pé kú Ọlọ́run ló kú, ó máa sọ fún wa. Tó bá pa, ó máa sọ fún wa. Tó bá fẹ́ gbèjà ara ẹ̀, ó máa sọ fún wa. Àmọ́ ọ̀nà tá a máa tọ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ olóòtú ètò yẹn wípé mo pa irọ́ kan. Ṣé ẹ rí iṣẹ́ tá a fẹ́ fi sin Mohbad, mo sọ fún wọn wípé mo ti ṣe é kalẹ̀, owó ara mi ni mo fi ṣe é. Kí bàbá Mohbad kó gbé báìbù ẹ̀ kó jókòó. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad kán gbé báìbù wọn, kán jókòó sí ṣọ́ọ̀ṣì wọn. Òkú Mohbad, bàbá Mohbad ló bí Mohbad, but òkú Mohbad ti di òkú àgbáyé.
Báyé.
Ní Amẹ́ríkà o, ní London o, ní Spain o, ní Germany o, ní Nàìjíríà, ní Ghana o, ní gbogbo countries lápapọ̀, òkú Mohbad ti di òkú àgbáyé. Even befitting burial la máa ṣe fún Mohbad. Bí ọmọ yẹ bá ní ọwọ́ nínú ẹ̀, ọmọ yẹ máa fara kó.
Afarako òun ní tí mò ń sọ, ká má fìyà jẹ aláìṣẹ̀, ká má fìyà jẹ aláìṣẹ̀.
Ó máa Bẹ́ẹ̀ni, a máa ṣẹ́, a máa ṣẹ́ gègé. Ṣe rí tọ̀dọ̀ tèmi, a máa ṣẹ́ gègé ẹ̀. Ṣe rí ríro tó ń ròkù, ó ní bá a ṣe ń ṣe bàbá àjà, ó ní bá a ṣe máa ń ṣẹ́ gègé ẹ̀. A máa ṣẹ́ gègé ìbílẹ̀ ni èmi o. Mo ń lọ sí ṣọ́ọ̀ṣì ìbílẹ̀ yẹn, kò gba báíbù lọ́wọ́ mi.
Ẹ sì ń lọ ṣọ́ọ̀ṣì nísìnyí?
Èmi ni mo sọ fún yín, mo nípa tí mo kó nù ṣọ́ọ̀ṣì gangan. Mo ti build ṣọ́ọ̀ṣì bíi mẹ́ta tí mo náwó nínú ṣọ́ọ̀ṣì mẹ́ta nínú Àbújá, ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan tí mo lọ ní Àbújá.
Ìgbà tẹ wálé ti
Ìṣẹ̀ṣe yàtọ̀ sí ẹ̀sìn.
Ó yàtọ̀ sẹ́sìn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ wálé ti ṣe nǹkan tí wọ́n fi máa ró sílẹ̀, ṣé pankẹ́rẹ́ lẹ fẹ́ fún ni àbí kòbókò?
Ẹ má wá, ẹ jẹ́ kó dọ́jọ́.
Mi ní parọ́ fún yín, mi ní tí ì sọ nǹkan tó ń ṣẹlẹ̀, but mo ti ṣe, owó ara mi ni mo fi ṣe.
Ọ̀dà. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bàbá Mohbad, Jésù náà gbọ́kànlé ṣá, wọ́n làwọn ò ṣe ń ta wọn.
Mo ní kó gbé báìbù wọn, kó jókòó sí ṣọ́ọ̀ṣì. A máa rí ìdájọ́ òdodo. Justice for Mohbad, assistant on it. Justice for Mohbad. A máa rí ìdájọ́ òdodo lórí Mohbad, lórí ikú Mohbad. Ṣé ẹ wá rí gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ sí lánàá? Ẹjọ́ ẹ tó rọ lọ́hùn, Alhaji Hamzat Quadri, ẹ má bínú o, ẹ má bínú sáwọn tó ń sọ̀rọ̀ sí yín. Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ àpò ara títí wọn ni. Gbogbo owó táwọn náà gbà, ẹ jẹ́ kó lọ jókòó lè bọ́n ṣe jókòó lè kó ń ṣàpàpín ẹ̀. Ṣé ẹ lóhun tí bàbá Mohbad bá need tá a máa fi rí ìdájọ́ òdodo? Bí bàbá Mohbad bá tún pè yín, ẹ pè wá, àwa ready.
Àwọn òun lẹ́nu sọ̀rọ̀ yẹn náà?
Àwọn tẹ́ ní pé wọ́n pè yín lórí.
Ok, tí wọ́n sọ pé bá a ṣe fún bàbá Mohbad lówó kọ́ ẹ̀ká fún ìyá Mohbad náà.
Bẹ́ẹ̀ni. Mi jẹ ya.
Èmi ti jíṣẹ́ wọn, mo lẹ́yìn QH Radio Family, ntẹ́ ẹ bá fẹ́ lèmi máa bá yín fẹ́, ntẹ́ ẹ dẹ̀ rán mi, òun náà ni mo ṣe.
Bẹ́ẹ̀ni o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe jẹ́ iṣẹ́ yẹn, ó tiẹ̀ ti da lápapọ̀, nítorí mi jẹ ya Mohbad lówó, ya Mohbad ò dẹ̀ jẹ mí lówó. Ìdájọ́ òdodo lèmi ń wá lórí ikú ọmọ ẹ̀. Èmi ó dẹ̀ dá èmi lójú pé a máa rí ìdájọ́ òdodo.
Àmín.
Bàbá, mo kí yín o, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni.
Ṣé a máa róòkù Mohbad.
Ẹ ṣeun.
Ṣé mo dúpẹ́ o.
Ah, ẹ ṣeun.
Dayọ̀.
Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fẹ́yìn tẹ́ wà lórí Facebook. Kẹ́ẹ̀dẹ̀ má pè nọ́mbà yẹn, ẹ má pè lórí direct call, lórí WhatsApp nìkan lẹ ti lè gẹ̀tẹ̀. Ẹ má pè lórí direct call, +233 578 482 980, +233 578 482 980. WhatsApp ní kọ́lẹ́tì lè get nọ́mbà yẹn o, +233 578 482 980. Studio line yẹn kò ń ṣe ti bàbá o. Hello.
Ẹ káàsán.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun, mọ́mì.
Ẹ bá mi kí àwọn dájú wọ́n ṣe wọ́n kú ọ̀rọ̀ ọmọ àwọn yòókù àbáwá kalẹ̀.
Àmín o, wọ́n kí yín, daddy.
Ọ̀rọ̀ yẹn á dayọ̀ ìyá.
Àwa náà ní lọ lójijì o.
Àmín.
Ṣé Èdùmàrè.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣe rí bàbá Mohbad tán náwọn di Jésù, àwọn ti gba Jésù gbọ́. Kò sí ìdílé èèyàn kankan tí wọn kì í ṣáájò. Kò sí ìdílé tí ò ń ṣe àjò tí a bá ti fi àjò ṣèkà fúnra wa. Èèyàn ń ṣáájò, ó fi ń protect ara ẹ̀, ó ń protect àwọn ọmọ ẹ̀. Tẹ bá mọ́wọ́ fàáfà ẹ mú fún pásítọ̀ kó bá yín ṣe prayer, is part of àjò. Téèyàn ò bá ṣèkà fọmọlàkejì nìkan ni. Ṣé wá rí ti ríro ti Mohbad yìí? Bàbá Mohbad ní nígbà tóun délé níjọ́ náà, tóun kọ́kọ́ sáré lọ sókè ní yàrá bí tóun ti ń pàdé ọmọ òun, ó ní duvet tóun rí, ẹ̀jẹ̀ ti sọ́ọ̀kì síbẹ̀. Wọn náà wọn ò ríran mọ́ débi pé àwọn fẹ́ ráwọn tó wà nísàlẹ̀, débi pé Mohbad wà bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn wá ti bọ́lẹ̀ lọ ń pa àwọn wípé Mohbad wà ń bì. Nígbà táwọn máa yí, wọ́n rí Cynthia, which is Wunmi. Wọ́n náà wá béèrè lọ́wọ́ Wunmi pé kí ló ṣẹlẹ̀ tọmọ àwọn. Ó ní sọ pé ṣáà máa gbé lọ sílùú kẹlọ ṣe kẹlọ ró. Bàbá dẹ̀ fún lésì pé àwọn òró ìyẹn ti bàbá. Ṣùgbọ́n tó bá jẹ́ ìyá Mohbad jábíamọ, àti pé tó bá jẹ́ pé Wùnmí náà jẹ́ ìyàwó gidi, ìyàwó alálùbáríkà, ọ̀tọ̀ níyà, ọ̀tọ̀ níyàwó, ọ̀tọ̀ láyà, kò ń ṣe ìyàwó gidi sí Mohbad. Tó bá jẹ́ ìyàwó gidi ni, bí ó ti kú yìí, ta ló yẹ kó jàjà yìí? Ipò òun fẹ́ mọ ẹni ikú tó pa ọkọ òun yìí fẹ́. Ṣẹ́ni tó jẹ́ pé nọ́ọ̀sì ń tọ́jú ọkọ òun náà wà ní kíchìn, òun dáná, òun ṣe fried rice fún Liam ọmọ oṣù 5. Kí ni mo Liam fẹ́ jẹ? Àníyá òun ṣe ìyá. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín dáadáa mọ̀.
Ìyá òun kì í ṣe, ìyá òun ṣe ìyá, kò ń ṣàbíyamọ. Ọlọ́run kàn fún lóyún Mohbad kó tara ẹ̀ jáde ni, kò ń ṣàbíyamọ. Tó bá jábíyamọ, bí bàbá ẹ̀ bá ń ṣe tiẹ̀, òun náà bọ́ sí pípé ẹ̀gbẹ́ kan, òun náà máa ṣe tiẹ̀. Ọlọ́run ò ní gbọmọ lọ́wọ́ wa.
Àmín.
Wa kankan àní mọ sàré.
Àmín.
Tí irúfẹ́ bá ṣẹlẹ̀ sí èmi tí mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni, wàláì sàlá tí wọ́n bí láìláì àzíláwà, máa fàgé sẹ́gbẹ̀ẹ́ kan, máa fẹ́ zì síbì kan, èmi náà bọ́ ta.
Ẹ gbé àgèsẹ́gbẹ́ kan.
Wàláì sàlá tí wọ́n bí láìláì àzíláwà, mo ń bá Ọlọ́run ọba dá má jẹ̀wò.
A jẹ́ pé Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ gbà yẹn, ẹ̀já sọ bẹ́ẹ̀.
Mẹ́fà gan wọ́n ń ṣàdúrà, wọ́n ń ṣàdúrà láàjì. À ń jókòó, à ń jókòó, à ń jókòó, ká kóra wa jọ ká máa ṣàdúrà. Wọ́n ń ṣe òtùràrí, wọ́n ń ṣe ọ̀ǹtú. Ṣé àkímú ọ̀ǹtú?
Bẹ́ẹ̀ni.
It's part of it. It's part of it. It's part of it. Pé wọ́n ń ṣọ̀ǹtú, tìbílẹ̀ ọ̀tọ̀, ayé wọn ọ̀tọ̀, ayé tí mùsùlùmí ọ̀tọ̀, ayé ti gbàgbọ́ ọ̀tọ̀. Ọ̀ǹtú náà is part of it. A ṣe ń ṣọ̀tún mú. Ẹ gẹ́tì mi. A ṣe máa ṣọ̀ǹtún mú rárá, kakọ̀ máa jókòó, kakọ̀ máa ṣàdúrà ó tọ̀, àbí kàtà máa ṣàdúrà kakọ̀ náà kírun àkúrò.
Bákan kúrò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ ní bóníkálùkù ṣe ń ṣe tiwọn ọ̀tọ̀ọ̀tọ̀.
Òun ló yàtọ̀.
Òun ló yàtọ̀. Ọlọ́run má jẹ́ kí inú ọmọ jó wa.
Àmín.
Lẹ́yìn ọba dúró ẹ̀wò fún mi, Aláàjì, gbogbo ibi tí bá mọ̀ máa rìn bọ́ta síbẹ̀ tí mo tó dájú pé wọ́n náà pa ọmọ mi níbẹ̀ yẹn, bí ọ̀rọ̀ Mohbad ṣe rí yìí tí gbogbo wa náà dẹ́ mọ̀, inú ilé mà ní. Bàbá ẹ̀ sọ pé nígbà tí inú ilé ò dáa, báwo ni ìta ṣe fẹ́ dáa? Inú ilé lọmọ yìí ti kú. Ìyá òun ṣe ìyá ẹ̀ ní o, ìyá òun ṣàbíyamọ. Ṣé wàá rí ọ̀rọ̀ owó tí ìyá Mohbad yẹn o? Ẹni tó gbà yín mọ́ ọ̀rọ̀ burúkú ni o. I'm sorry to say it. Kọ́ má gbèrú ẹ̀ dọ́dọ̀ wa o. Ṣé kò ká dáwọ́ fún ìyá Mohbad? Bẹ́ẹ̀ ni Aláàjì, àwa HQ radio, kọ́ má gbé wá sọ́dọ̀ wa. Tó bá jẹ́ tó jẹ́ ìyá gidi, èyí kò ní sọ fún wa. Bọ́lá mo ṣe wa láti ṣe àtàbíyamọ, ṣebí gbogbo alájẹjẹ sọmọ lójú. Gbogbo alágbóyún mẹ́sàn-án. Àwa gan la máa sọ ọ̀já fẹ́ ipò obìnrin yìí, A wà lẹ́yìn ẹbí ike.
Ẹ ṣeun mọ́mì.
Ṣùgbọ́n kò ṣe abiyamọ.
Ká tó fi àyè lẹ̀.
Ọlọ́wọ́ ọba, ẹ ṣeun sà.
Ẹ ṣeun mà.
Àgbáyé àpàdé o, a máa rí yín bá sà o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kọ́ bàbá wa ró, kọ́ lọ bá wa ró, ẹ bá wa ró. Tí bàbá ò bá jẹ́ ní tó bá nágbára ẹ̀kọ́ ṣe, tó bá jẹ́ ká dáwọ́, àdáwó.
Ẹ ṣeun mà.
Tó bá jẹ́ ká dáwó, a máa dáwó. Ẹ ṣeun sà, ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe sà.
Yes, ma'am. Ẹ̀lú, ẹ káàsán mà.
Hello, ẹ káàárọ̀.
Yes ma, àárọ̀ lọ́dọ̀ tí yín, àwa ti wà lọ́sàn-án.
Ẹ̀yà àárọ̀ ni ẹ kújọ́ mẹ́ta. DJ Babs, good morning. Mr. Universe, Ayégbẹ̀ngbẹ̀, good morning. Adufe Lewi, good morning. And good morning, all the
Ẹ ṣe mà, ẹ káàárọ̀ làwa sọ ń bí.
Ẹ káàárọ̀.
Gbogbo èbó tá a bá gbà mọ́ gbé pamọ́ tá a bá ti wọ stúdíò ni.
Ẹ má bínú, mọ̀ ẹ mọ̀ pé iná mọ̀ pé mo try, máa ń try.
Ẹ try, ẹ ti ẹ try ni.
And daddy wa tí ẹ gbà lálejò lénìí, ẹ káàárọ̀ sà, ẹ kú iṣẹ́, ẹ kú ẹ pẹ̀lẹ́ sà, yes sà, amen, amen, amen.
Ọ̀rọ̀ yín á dayọ̀. Ọmọ ẹ jèrè ọkọ o.
So 2 minutes ma, ní ṣókí ma.
Real quick, okay, real quick. Ṣé rí, èmi tèmi yàtọ̀ díẹ̀ sí ti àwọn tí wọ́n ní kán lọ ró òkú. Mi wà against ẹ o, but mi fẹ́ kí àwọn èèyàn kan impose ìgbàgbọ́ tiwọn sí orí ẹlòmíì. Bàbá Mohbad, Christian ni wọ́n, wọn nígbàgbọ́ sírò nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣó ti yé yín? And èmi ẹ̀dá máa sọ ìbò mo, èmi dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbà bẹ́ẹ̀ fún wọn, ṣó ti yé yín? Ọlọ́run sọ pé Ọlọ́run owú ni èmi, thou shall not have any other God than me, ṣó ti yé? Ẹ̀yin kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn ju èmi lọ. Àwọn bàbá oníṣẹ̀ṣe, I'm for them. I'm not against, mi wà against anybody, ṣó ti yé yín?
Ó yé wa.
Àti àwọn mùsùlùmí. Nǹkan tí ìgbàgbọ́ olúkálùkù kọ́ má nítorí pé kọ́ wá fẹ́ máa convince wọn pé ẹ wọ́n lè ó wà òkè kan tún ṣe nǹkan míì mọ́, kan tún ṣe, kan tún ṣe náà. Irú èmi yìí sìn, Christian ni mí and I am proud to be a Christian, 100% Christian. Mi lè ṣe nǹkan míì, that's all I know all my life. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Ṣó ti yé yín?
Ẹ ṣeun, ẹ ṣeun ma.
Nǹkan tí mo kàn rí sí ọ̀rọ̀ yẹn ni.
Ẹ ṣeun ma, ẹ ṣeun mọ́mi.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ma.
Wonderful day.
Mo rí pé ẹ sọ lẹ́ẹ̀kan pé oníṣègùn ni yín. Fáwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n nídìí yín fún any kind of spiritual problem, pàápàá jùlọ ẹ sọ̀rọ̀ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó wọn, nọ́mbà wo náà lè pè yín sí? Gbogbo ọ̀tọ́ wáyé pé wọ́n nídìí nǹkan bíi tìbílẹ̀ tí wọ́n fẹ́ kẹ́ báwọn fi agbára ìbílẹ̀ yanjú ìṣòro tí àwọn ń face.
Bẹ́ẹ̀ ni, nọ́mbà tí ẹ lè pè mí sí ni +233 537630977.
Ẹ pè nọ́mbà yìí lẹ́ẹ̀mejì sí sà.
+233 53 76 30 977.
977.
Bẹ́ẹ̀ ni, ló gbẹ̀yìn ẹ̀.
Ẹ tún náà +233.
233. 53.
53.
76.
76.
30.
30.
977. Olóyè Mayegun, Chief Mayegun Adífábí Ẹniwẹ̀jú.
Ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí sà.
+233.
+233.
53.
53.
76.
76.
30.
30.
977.
977.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ lọ́mọ ológun ni Mohbad, ibẹ̀ yẹn lẹ bọ́ọ̀dì lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, ọmọ ológo ni Mohbad, ṣùgbọ́n gbogbo wa la máa ń bí ọmọ ológo. Ọmọ ológo, hero and genius, ó máa ń wá nínú ìran láàárín.
Hello ma.
Hello, Alhaji.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kó ètò, mo kí gbogbo ilé o. Mo kí gbogbo QHM family, ẹ ṣé, mo dẹ̀ káwọn daddy wa náà.
Yes, ma.
Àgbà wọn adalẹ̀ o lágbára Olúwa. Ìṣẹ̀ṣe wà, ó wà, àwa làkànṣe bọ́n ṣe ń ṣe bí tàtijọ́ ni.
Ṣe mọ̀, èmi náà ti ní experience yẹn rí tí èèyàn yẹn kú láláì tọ́jọ́, wọ́n dẹ̀ pé ó dẹ̀ sọ exactly nǹkan tó ṣẹlẹ̀ sí.
Wọ́n pè é.
Ó dẹ̀ jà fúnra rẹ̀, bẹ́ẹ̀ ni.
So mọ́mì, kò ń ṣe ní fíìmù láti máa ń rí?
Not at all, not at all, not at all. Kò ṣe ní fíìmù. Ṣe rí, tó bá yẹ pa lè máa ṣe nǹkan tí agbójú bá ní ìlú wọ̀ bá tiẹ̀ ti dáa jù yẹn lọ, because àwọn òyìnbó yìí náà, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn àjẹ́ wà lára wọn, but àwọn kì í fi ń ṣèkà. For instance, ibi tí mò ń gbé tẹ́lẹ̀ kí n tó move, woman kan wà ń bẹ, Ghanaian ni. Ṣé mo àwọn tó wà níbọ̀ ẹ̀, àjẹ́ ni gbogbo wọn, honestly. Wọ́n wá sọ fún wọ́n ní ọmọdé alọ́ ẹ̀ máa wá láti Ghana, wípé tó bá dẹ̀ wá láti Ghana, wípé ó wá mú ọkọ ẹ̀ ní, wípé because òun ni turn kan láti donate, but woman yẹn ò dá lóhùn. But gbà tí ìyá ọkọ ẹ̀ wá, ọkọ ẹ̀ sick gan, so àwọn ará bí ẹ̀ náà lọ bá wípé eléyìí ò gbọ́rọ̀ kú, pé tó bá kú, wípé àwọn máa fìtínú ẹ̀, pé máà tó wà níbí yìí ò gbọ́rọ̀ kú. Ṣe mọ̀? So àwọn àjẹ́ tí bíbà àwọn fi ń ṣe dáadáa ni wọn ò fi ṣe kà. Àjẹ́ gidi wà, mo ti fún mi rí gan tèmi gan gbà tí mo kọ́ move dé rí àyè gan, apart from pé neighbor mi tí mo lọ sí church kan, èmi kan fojú mi rí báyìí. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní à, "We are not gonna harm you," because ọkọ mi ìgbà yẹn, Nàìjíríà lọkọ mi wà. Oh, they are not gonna harm me and my children. Mo ní, "I know, I know you can't harm me." Ọjọ́ yìí ni mi ìdẹ́bẹ̀ mọ̀ tó yẹ yín. So àwọn kì í fi ń ṣèkà, wọ́n fi ń ṣe dáadáa, wọ́n fi ń ṣe dáadáa ní, but ṣé mo àwa náà dẹ̀ ní tiwa tiwa, a kò fi ṣe dáadáa ní ìkàlà fi ń ṣe. So ó wà mọ̀kọ́ tèmi kàn máa sọ ni pé ẹ daddy, ẹ má bínú sáà, orí ìkúnlẹ̀ ni mo wà. Wọ́n ní ọ̀pọ̀ aláǹgbá ló danú délẹ̀, àmọ̀ ní àmọ̀ yìí tinú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní wọ́n tún sọ nǹkan kan, mi tí wàá rántí òwe yẹn mọ́, pé nǹkan tí Yorùbá máa ṣe, nǹkan tí Yorùbá máa ṣe, inú ẹ̀ ló máa wà. So ẹjọ́ tó lọ́nà, anything tẹ́ bá fẹ́ sọ, ẹ má ẹ kàn rọra sọ lérè fèé lérè fèé.
Èrèfé náà sọ, wọn àṣọ àṣírí.
A sọ àṣírí bẹ́ẹ̀ yá mi, a kàn sọ lérè fẹ́ ni.
Ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ yìí tinú.
Wọ́n nínú burúkú làgbà ní.
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni So ẹ ṣe.
Àgbà kì í lẹ́nu burúkú.
Bẹ́ẹ̀ ni sà.
Inú dẹ̀ ló kó ẹyẹ ń gbé.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, kọ̀ọ̀kan.
Ẹ rókó ẹyẹ rí.
Bẹ́ẹ̀ ni sà. So Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mi ò rí rí.
Inú kó ẹyẹ ń gbé.
Bọ̀ǹkan tí mo kàn fẹ́ sọ ń sì ni pé ṣé rí bàbá ìmọ́lẹ̀ yà pé Christian ni wọn, gbogbo ilé ìtẹ̀sán yẹn òun ò ní ṣe é. Tẹ bá rántí ọmọ alárékérekè yẹn, ṣé mo pé gbà tí wọ́n láwọn débẹ̀, tẹ bá rántí, ó ní kó gbé òkú yẹn lọ sí Èkìtì kó lọ ro. Tẹ bá rántí, Aláàjì, ṣe rántí kó sọ fún bàbá ìmọ́lẹ̀?
Wọ́n ló sọ bẹ́ẹ̀ ni, wọ́n ló sọ bẹ́ẹ̀, wọ́n ló sọ bẹ́ẹ̀ fún wọn.
Wọn ò ní wọn ó sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad.
Ẹ torí mi ò tiẹ̀ gbọ́n gbà yẹn lójú sọ pé wọ́n ní.
Lọ ro wọn làwọn ẹ̀ sọ pé ah, bàbá Mohbad sọ náà, bàbá Mọ́lẹ̀ sọ, wọ́n sọ fún mọ́rọ̀ pé àwọn ọmọ kọ́kọ́ o, ipe Christian làwọn, àwọn ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ọmọ yẹn mọ̀, mo sọ fún yín pé ọmọ yẹn is not 24 years old, is 224 years old. Mo ti sọ fún yín, ẹ kàn fẹ́ believe mi ni, but èmi mọ̀ pé àwọn alálẹ̀ ẹ̀wọ̀n á mú òkú ìmọ̀lẹ̀ dẹ̀ kò ní sùn, because everyday lèmi máa sọ fún ìmọ̀lẹ̀ pé òun láti jà. Ní bá ń drive lọ, máa ní ìmọ̀lẹ̀ òun láti jà, òun láti gbèjà bàbá ẹ̀, because bàbá ẹ̀ nìkan.
Ọmọ ń gbé tiẹ̀ jẹ́ tó fẹ́ jà, ó ń gbé tiẹ̀ jẹ́ tí múra àjà káàkiri, because ọ̀rọ̀ náà tiẹ̀ wà tẹ́lẹ̀ mọ́ báyìí, ó tiẹ̀ wà sú wa.
Mo sọ fún yín, kò lè tán ní ilẹ̀ ìmú nǹkan táwọn dúdú bá sọ pé àfẹ́ ṣe mọ́, àwọn òyìnbó máa dìde. Mo ti sọ from long time wípé àwọn kan sọ pé ó máa sú wa, wípé tí case mi bá délé agbágbé tì wọ́n lẹ̀. Mo ní láíláí, mo ní táwọn bá tiẹ̀ ṣe mọ́, àwọn ẹlòmíà dìde, táwọn ẹlòmíà ò dìde ń sìn. Ṣẹ́rí nǹkan tó kàn ń dùn mí jù ní pé àwọn èèyàn ń bú bàbá ìmọ́lẹ̀ ipò ń lọ káàkiri. Ẹjọ́ justice ló ń wá fọmọ ẹ̀. Ìgbà tí Yorùbá, àwa Yorùbá àti fail Yorùbá, ẹ wo Fálànà ògùn tó wá láti ilẹ̀, ó fail the whole Yorùbá land, ó fail. Torí ẹ̀ ló ṣe lọ bá bọ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé wọn kọ́ tó mú bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sí? Wọ́n ní Kogi ló ti wá, wọ́n ní kinní kan ló ti wá, wípé ọmọ Fúlàní ni. Ẹjọ́ tó lọ́lọ́run gbó ní kí bàbá wa lọ. Ìgbà tẹ́ everybody ti fail ẹ̀ lára nìyẹn. Ebi tó dẹ̀ fẹ́ rí justice ọmọ ẹ̀ ló ti lọ. So ẹ má ìmọ̀lẹ̀ ajá ajá. Ṣé rí àwọn alálẹ̀ gan wà nídìí ọ̀rọ̀ yìí tó yẹ pé nǹkan tó máa ṣe gan, ẹ̀yin kò ní believe ẹ̀ bọ̀ pé tẹ bá sọ fún bàbá mọ́lẹ̀ kan lọ́wọ́ yẹn kò ní Ẹ máa tó bọ̀.
Ẹ ṣeun mọ́mì.
God bless you.
Ẹ ṣeun. A nígbà kọ́ mọ́ ìpàdé wa máa di abala kejì lórí ètò. Ṣé ìgbàgbé pa abala méjì lètò, a sì ń padà bọ̀ tó bá di ní abala kejì. Bàbá, ẹ dágbére fáwọn èèyàn ipò ẹ̀rí wọn náà ó kẹ̀ẹ̀dẹ̀ tó tó nọ́mbà yín pè fún wọn fún àǹfààní àti pé wọ́n bá ní nǹkan tó fẹ́ bá yín sọ, ẹnikẹ́ni tó bá ní nǹkan tó fẹ́ bá tó nídìí nǹkan ìbílẹ̀ tó fẹ́ kẹ́ ẹ ṣe fún un.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa pátápátá, Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní kọ àtúrí etí wa, ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Èmi ni olóyè Máyégún Adífábí ẹni wẹjú. Ẹni ìṣòro kí ìṣòro tẹ bá ní tó bá jẹ mọ́ spiritual, òtítọ́ la mú dání o, àmú èké sí. Nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí lélẹ́yìí o: +233 537 630 977. Lẹ́ẹ̀kan sí, +233 537 630 977.
Ẹ tún nọ́mbà yẹn pè sà.
+233 537 630 977. Chief Mayegun Adífábí ẹniwẹ̀jú.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyà, á pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.